Orúkọ mi ni Ayínbá Yẹ́misí Fáṣàwẹ̀, ìyálóde ẹgbẹ́ Gbọ́baníyì, olórí olórí obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, Yẹ́misí Fáṣàwẹ̀. A wá síbí báyìí láti wá play homage fún kábíyèsí wa, Ọba Aláyélúwà Adétọ̀nà Àwùjalẹ̀, tó bá ṣe máa ń wá lọ́dọọdún nìyẹn. Kí Ọlọ́run má jẹ́ kẹ́sẹ̀ wá sí i, ká máa rí lò, ká máa rí ná, ká máa rí ṣe.
Bóyá sẹ́nẹ́tọ̀ bó ti wù kó lè rẹ́ ọ̀lẹ́ bá lójijì rárá ní bùgá wọn, bùgá wọn, bùgá wọn, sẹ́nẹ́tọ̀ bùgá wọn, ẹ̀bùgá wọn, òdòdó ẹ̀bùgá wọn.